TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fìrí. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Òní mà lọ́jọ́ kejì nínú oṣù kẹrin ọdún 2022. Òní kan náà sì ni ọjọ́ tẹ́ ẹ mọ̀ gẹ́gẹ́ bíi pé ààwẹ̀ ti bẹ̀rẹ̀ náà nù, ààwẹ̀ ti Ramadan, nítorí oṣù kẹ́ oṣù ìgẹ̀ láwa yìí. A kí gbogbo ẹ̀yin ọmọ ìyá wa nínú ẹ̀sìn Ìsìláàmù, ẹ̀yin mùsùlùmí òdodo, a kí gbogbo yín pátápátá, ẹ̀yin tèèyàn wa, nítorí àsìkò yìí àti ń gbà àwẹ̀ náà nìyẹn. Ṣé ẹ sì mọ̀ wípé àsìkò yìí gangan ló yẹ ká túbọ̀ kún fún àdúrà, ká ṣàdúrà fún ìdàgbàsókè ilẹ̀ wa, fún ìdàgbàsókè ara wa, fún ìdàgbàsókè ohun tá a fẹ́? Ọlọ́run yóò sì múṣẹ lágbára Ọlọ́run Ọba Allah. Èyí ni mo fi kí í ní déédéé àsìkò yìí. Ẹ kú ojúmọ́, ẹsẹ̀ kú kalẹ̀ níbi gbogbo tẹ́ ẹ ti ń láǹfààní láti máa wò mí rokoṣo. Wọ́n ní ẹ̀dú ló larú, ẹ̀tù ló ní ìbọn kété, ló lomi èjìká sì ló lẹ̀wù. Àlẹ́yìn lẹ́ni wá, àwa la níyìn o, nítorí pé ẹ̀yin lè yan wa, àwa lè yan yín. Béèyàn bá mọ̀ jẹ́ tẹni kì í wò kàn ní ẹni. Ẹ ṣeun tẹ́ ń wò kàn ní wa nígbà gbogbo. Àsìkò àwẹ̀ yìí, èmi náà ti bẹ̀rẹ̀ àwẹ̀ náà nù o, mo tún ti bẹ̀rẹ̀ àwẹ̀ náà nù. Ìlú ló kù àti àwọn irinṣẹ́ eléyìí tá a fi bẹ̀rẹ̀ sí máa kọrin tí ó máa dùn yòǹgbàyòǹgbà, èè máa ṣeré. Àsìkò àwẹ̀ táwa dé yìí, ẹ mọ̀ àwọn èèyàn tí wò pé kí wàá ló kọ̀ mí ọ̀wà máa jẹ́ Abdultóbi Fàṣùgbárùdín fún tààkù àwẹ̀. Ẹkú kalẹ̀ ọ̀pá ilẹ̀ rẹ̀, èè máa ṣeré. Àsìkò táwa yìí, Bẹ́ńbẹ́yẹ́kẹlẹ́ tó pè mí, èmi náà tún rèé, mo dé láàárọ̀ òní níbi tí n ti bẹ̀rẹ̀ sí máa ka àwọn ìròyìn yẹn fún yín lónìí bẹ̀m̀bẹ̀yẹ́kẹ́. Ẹ tó gbọ́ lónìí bẹ̀m̀bẹ̀yẹ́kẹ́, èè máa ṣeré. Ọ̀dà ẹja bẹ̀rẹ̀ sí mú àwọn ìròyìn yẹn jáde fún yín níta gbangba àwọn ìwé ìròyìn iwájú mi láàárọ̀ òní. Ẹ jẹ́ mú wá láti inú tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwẹ̀, ká tó wá mú lọ sínú àwọn ìròyìn kan eléyìí tí wọ́n tún wà tí wọ́n tò lọ́wọ́ wọ́n wájú mi. Àkọ́kọ́ ìròyìn ibẹ̀ ni mo ti ń wo Sultan ti Sokoto tó ní Bẹ̀m̀bẹ̀yẹ́kẹ́ wá gbọ́. Mo ní kí ló ṣẹlẹ̀? Ó wí pé ààwẹ̀ ti bẹ̀rẹ̀ o, nítorí pé àti róṣù pa. Ẹ wò ó, ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ bó ṣe wà lápá abẹ́yẹ. Ààrẹ Muhammadu Buhari kí gbogbo àwa mùsùlùmí òdodo pé ẹ pẹ̀lẹ́ o, ẹ sì kú tí àwẹ̀ eléyìí tó ti bẹ̀rẹ̀ náà nu. Ẹ jẹ́ gbàdúrà fúnlẹ̀ Nàìjíríà, ẹ jẹ́ gbàdúrà fún ìdàgbàsókè tọ́lọ́rìn, lààrẹ Buhari wí bí. Òmíì tó tún wà ń bí, ààrẹ ilé aṣòfin àgbàlẹ̀ Nàìjíríà ní ẹ jẹ́ á gbàdúrà fún àlàáfíà àtètò ààbò eléyìí tó jíire lórílẹ̀‐èdè Nàìjíríà. Ojúde Punch àtojúde ìwé ìròyìn Daily Post mo ti ń máwọn ìròyìn yẹn ìyẹn bẹ́ẹ̀ lápá bẹ̀. Òmíì tí mo tún wá wò wájú mi ń bí, wọ́n wí pé èsì o, ààrẹ Muhammadu Buhari àti ìṣèjọba ẹ̀ gangan, àwọn ló jẹ àwọn agbésùmọ̀mí ló ń tẹ̀.
Àwọn ló ṣe bẹ́ẹ̀ tó buwọ́lù wọ́n láti lọ ṣe àkọlù tó ṣe sọ́kọ̀ ojú irin. Ta ló sọ̀rọ̀? Ṣé bẹ́ẹ̀ sì lọ̀rọ̀ rí? Wọ́n ní àṣírí ti tú o, afẹ́fẹ́ ti fúyà sì ti rí kíní ká díẹ̀. Ẹ gbọ́ láàárọ̀ ní òmíì tó tún wà wájú mi bí El-Rufai fapá jánu, ó wí pé màá gbé pẹ́rẹ́gì ìjà kaná pẹ̀lú ààrẹ Buhari, ìkòkò ní gbomi kọ́gbẹ̀yìn kó tún wá gbà sọ̀sọ̀. El-Rufai ta gan ni El-Rufai? Ẹ gbọ́ láàárọ̀ òní. Òmíì tó tún wà ń bí, ibẹ̀ náà ti ní àwọn agbésùmọ̀mí ò mọ̀ dáwọ́ dúró, wọ́n tún gba ọjà kan lọ ní Katsina. Nígbà tán débẹ̀, wọ́n ṣekú pa olókoòwò kan, oníṣòwò tó wá sọ́jà wá tajà jẹ́jẹ́. Kò mọ́ síbẹ̀, wọ́n tún jí ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èèyàn gbé, ọ̀pọ̀ ló tún fara pa. Ha, pọ́ǹchì pọ́ǹchì ẹ o ló ní pọpọpọm láàárọ̀ òní. Ìyẹn bẹ́ẹ̀, àwògedengbe òmí ẹ̀wẹ̀ tó tún bẹ́ wájú mi, òun náà tún lálẹ́ wùjú à. Ó wí pé tèmi tí ń tòótọ́, orílẹ̀-èdè Nàìjíríà táwa yìí, wọ́n ní nǹkan ti sapá kájà mọ́. Ìṣẹ̀lẹ̀ ẹ̀mí kan mọ̀mọ́ tún ṣẹlẹ̀ nípínlẹ̀ Ondo. Ibo ló ti ṣẹlẹ̀? Wọ́n ní àrá ló sàn o, ó ṣekú pààyàn mẹ́rin tí ìsọmọ onílùú lágbègbè náà. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Nìròyìn ẹ̀ wí, ẹ gbọ́ láàárọ̀ òní o. Òmíì tó tún wà ń bí, wọ́n ní àkójọpọ̀ yí àwọn tí wọ́n ti ṣekú pa láàrin ìgbà tá a bẹ̀rẹ̀ ọdún yìí lásán, wọ́n ní ìjẹ́lẹ́mọye tí wọ́n jẹ́ bí. Ẹ gbọ́ láàárọ̀ òní. Òmíì tó tún wà ń bẹ̀ nínú ìròyìn wájú mi ló ń wí pé ikú yípa bírí abírí kú, ikú yípa bìrì abìrí rọ̀run. Wọ́n ní ikú dóró àrẹ̀múrelẹ̀ ẹ mọ́ kú, ojú òpó sì di. Òǹṣèré onítíátà ìlú mọ̀ọ́ká ni Dẹ̀jọ́ Túnfúlù, ó ti dágbére fáyé ẹ̀ṣẹ̀ yìí. Ẹ gbọ́ láàárọ̀ òní. Ẹ wo àwọn ìròyìn yẹn kúnlẹ̀ falafala láàárọ̀ òní. Ajá balẹ̀ ní àfi bí ẹmu kọ́lọ́kọ́, ó balẹ̀ pìpìpì bí àpò ẹ̀wà àpò yèrè, tí màá sì bẹ̀rẹ̀ sí máa mú kà fún yín, tí màá sì bẹ̀rẹ̀ sí máa kà á sí tì gbọ́ yín lọ́wọ́ kan lẹ́yìn ọ̀ṣọ́kà. Ẹ má gbàgbé ojú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pín fáwọn ẹlòmíì kọ́ mọ tẹ́yìn náà ń gbádùn níkànnì yìí. Ẹ̀wẹ̀, ẹ bọ́ sójú òpó ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó sì wà lọ́wọ́ ìsàlẹ̀ amóhùnmáwòrán yín lẹ́tẹ̀ láti fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Lọ́wọ́ kan náà, nígbà tí màá ṣe bẹ́ẹ̀ tí màá sáré lọ sókè lọ́hùn-ún, Olúwatóbi lọ́ba Fásùgbà ló kọ mi, ṣùgbọ́n láàkó àwẹ̀ yìí, Abdultóbi Fàṣùgbárùdín ló kọ mi. Bẹ́ẹ̀ yẹ ká kí yín pé ẹ kú kalẹ̀, ìròyìn ń bọ̀.
Èmi ni aláìlúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún tí ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ẹ ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà, ẹ káàbọ̀ padà látòkè lọ́hùn-ún níbi tá a ti bẹ̀rẹ̀ sí wá máa kàròyìn fún yín. Ẹ mọ̀ pé lásìkò tá a wà yìí, àsìkò àwẹ̀ ni. Àní Abdultóbi Fàṣùgbárùdín ló kọ̀ mi. Ẹ̀yin tẹ́ ẹ̀ gbà àwẹ̀, ẹ̀yin àjọsán, ẹ̀yin yóò tó tán o, yóò tó parí láìpẹ́. Ọ̀dà àti ẹ̀jẹ̀ bẹ̀rẹ̀ sí máa kàròyìn yẹn lọ lẹ́yọ̀ sọ́kà, nítorí pé omi gbóná ìpẹ́lẹ́nu afàtẹ́lẹwọ́ fọnà kan kì í dúró rojọ́. Ẹ wò ó, ó ti yá. Wọ́n ní àyábẹ́lẹ̀ ọbí aré náà ni o.
Ìròyìn àkọ́kọ́ tó wà wájú mi bí mo rí Sultan ti Sokoto. Sultan ti Sokoto ó ní mò ń wò wájú mi. Kí ni Sultan Sokoto wí? Ó wí pé tèmi tí tòótọ́ àti wo òṣùpá, àsìkò sì ti tó láti bẹ̀rẹ̀ sí máa gba àwẹ̀ fún ti Ramadan. Níbí Sultan ti Sokoto, Muhammad Sa'ad Abubakar kẹta, ó sọ̀rọ̀, ó fìdí ẹ̀ múlẹ̀, ó láàwẹ̀ ti bẹ̀rẹ̀ náà nìyẹn o. Abubakar ló fọhùn ọ̀rọ̀ yìí sóde níbi ìpàdé oróyè kẹrẹ́ tó ti báwọn aráàlú sọ̀rọ̀, tó sì sọ̀rọ̀ jáde tó ní ààwẹ̀ bẹ̀rẹ̀ lónìí ọjọ́ Sátidé tí sọjọ́ 2 oṣù kẹrin ọdún 2022. Gẹ́gẹ́ bí ìròyìn ṣe wí, wọ́n ní oṣù ìyẹn ọjọ́ 1 oṣù kẹrin ọdún 2022 tí ṣe jimá náà, wọ́n ní òun gẹ́gẹ́ ní oṣù ṣàhábà ló wá sópin. Eléyìí jẹ́ pé láti àsìkò tá a wá wáyé o ni ó jẹ́ pé ààwẹ̀ ti bẹ̀rẹ̀ nù. Ó ní gẹ́gẹ́ bí ohun tí wọ́n rí lójú ọjọ́ ní àwọn ìpínlẹ̀ bíi ìpínlẹ̀ Sokoto, Borno, Yobe, Zamfara, Katsina, Plateau, Kaduna àti Kano. Ó ń fìdí ẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀. Ó wá rọ àwọn mùsùlùmí òdodo wípé ẹ wá ń bí ẹjẹ́ àtúbọ̀ máa gbàdúrà sọ́lọ́run ọba àlá wípé kó ràn án lọ́wọ́, kó jẹ́ kí àlàáfíà ó túbọ̀ jọba lórílẹ̀‐èdè Nàìjíríà. Sultan náà ló tún wá jẹ́ ààrẹ àpapọ̀ fún ìgbìmọ̀ àwọn ti Nigerian Supreme Council for Islamic Affairs, NSCIA. Ó wípé à ń rọ àwọn mùsùlùmí òdodo wípé àsìkò yìí o, ẹ jẹ́ á ṣe bẹ́ẹ̀ ká fara wa jè tán fọlọ́run ọba àlá. Ìyẹn bẹ́ẹ̀, àwògedegbe òmí ìròyìn tó tún wà wájú mi bí ààrẹ Muhammadu Buhari mo rí. Kí ló ṣẹlẹ̀ sí Buhari o? Ó dégò rẹ̀, ó wípé àsìkò àwẹ̀ tá a wà yìí, ẹ túbọ̀ jẹ́ kí a fara wa jè tán, ká gbàwẹ̀, ká sì gbàdúrà, ṣàdúrà sọ́lọ́run. Lẹ́yìn náà, kí a tún rí dájú pé a ní ìmọ̀lára ebi lára, nítorí pé àsìkò igan la lè mọ àwọn tí ò ní bó ṣe máa ń rí lára wọn. Ààrẹ Muhammadu Buhari ó wí pé ẹ jẹ́ ká ṣe tó tọ́, ẹ mọ́ sì jẹ́ àfi nǹkan ṣòfò sá lásán tàbí mọ́ nànàkúnà lásìkò yìí, nítorí pé àsìkò igan ló yẹ ká fira wa jẹ tán fọlọ́run ọba àlá. Ó ní ẹ jẹ́ á gbàdúrà fálàáfíà lórílẹ̀‐èdè Nàìjíríà, kí ìmúpadàbọ̀sípò lera pípé kó padà fórílẹ̀‐èdè Nàìjíríà eléyìí tó ti ń sòjòjò sá láàrin àwọn orílẹ̀‐èdè àgbáyé. Ó wí pé ìgbà mélòó náà ni ọgbọ̀njọ́ tí ó fi pé. Ààrẹ Buhari fọ̀hún síta ń bí, ó kúnlẹ̀ falafala. Ìwé ìròyìn Daily Post òun ló gbé jáde láàárọ̀ òní. Ìmí tó tún ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ Ramadan, ààrẹ ilé aṣòfin àgbà ilẹ̀ Nàìjíríà òun náà tún ṣe bẹ́ẹ̀, ó rọ àwọn èèyàn wa gbogbo pé ẹ wá bí àákó àwẹ̀ yìí, ẹ jẹ́ gbàdúrà fálàáfíà, ẹ jẹ́ gbàdúrà fún ètò ààbò ńlẹ̀ Nàìjíríà kó lè dúró dúró dáadáa. Gẹ́gẹ́ bí ohun tí ààrẹ ilé aṣòfin àgbà ilẹ̀ Nàìjíríà Ahmad Lawan tó rọ àwọn mùsùlùmí òdodo, ó ní àsìkò yìí gan la nílò ètò ààbò tó Gíríkì jù, àfi ká sì kọjú sọ́lọ́run, nítorí pé Ọlọ́run ọba nìkan ló lè bá ní tòwó. Ó ní òun dunnú, òun sì ń yọ̀ pẹ̀lú àwọn mùsùlùmí òdodo fún ti ààwẹ̀ Ramadan, wípé ààwẹ̀ yìí o, ẹ̀mí wa náà ni ó sì lájá láṣẹ Ọlọ́run ọba Allah. Ó sọ̀rọ̀ jáde ń bí ìròyìn ẹ̀kọ́ bẹ̀ falafala tó ní ń ṣe ni ká máa gbàwẹ̀ èso. Ìyẹn bẹ́ẹ̀, àwògedengbe. Àwọn ọ̀rọ̀ míì tún wá lálẹ́ o. Kí ni ìròyìn yẹn wí? Ìròyìn àkọ́kọ́ eléyìí tí màá kọ́kọ́ kà ó lélẹ́yìí tí mo ti wo Reno Omokri. Ó wí pé ààrẹ Muhammadu Buhari gangan òun ló buwọ́lù wípé káwọn agbésùmọ̀mí kan lọ máa ṣòro. Ó láṣìírí ti tú o, afẹ́fẹ́ ti fẹ́ àti rí fùrọ̀ adìẹ. Ó wí pé ebi ọ̀rọ̀ dé dúró, àníṣe ààrẹ Muhammadu Buhari àti ìṣèjọba ẹ̀, àwọn ló fọwọ́ sáwọn agbésùmọ̀mí. Ó ní bí n bá ní pé kinní kan ń jó ẹni lọ bú ẹrú ẹ̀ wá, ó ní ẹ̀yìn òun lòun ó tún lànà nà ń bẹ̀ fún wa kó lè yé wa. Reno Omokri òun ló ti fi gbà kan rí jẹ́ olùrànlọ́wọ́ sí ààrẹ nígbà kan lórílẹ̀‐èdè Nàìjíríà, bákan náà tó tún jẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn. Ó wípé tèmi tí tòótọ́, ìṣèjọba ààrẹ Muhammadu Buhari, gbogbo àdó olóró lọ́tún lóró lọ́sì, pàápàá eléyìí tó wáyé níbi ọkọ̀ ojú irin ti Kaduna sí Àbújá, kò sẹ̀yìn ìṣèjọba Buhari. Ó nítorí ààrẹ Muhammadu Buhari tó mọ bó ti lè lọ gba Kẹ́nyà lọ, tó lè lọ ráwọ́ tó Nnamdi Kanu, tó lè tọpinpin wọn. Ó ní kí ló wá dé Tí ò yẹ kó tọpinpin àwọn tó jẹ́ agbésùmọ̀mí yìí à ń ló mọ̀ sí i. Ó tún ṣàlàyé ọ̀rọ̀ síwájú. Ó ní Sheikh Gumi, èèyàn kan tí nílùú orílẹ̀-èdè Nàìjíríà yìí tó jẹ́ pé ó mọ bó ṣe lè lọ bá àwọn agbébọn tí ó lọ bá wọn ṣèpàdé, ó mọ bó ṣe lè lọ bá àwọn agbébọn tí wọ́n jọ máa fara rora, ó mọ bó ṣe lè lọ bá àwọn agbébọn tó jọ máa ya fọ́tò. Ó ní ṣerú ẹni yẹn tó fi lè tọpinpin àwọn agbébọn lọ àti àwọn agbésùmọ̀mí lọ sí ibi tó ń fara siko sínú igbó, ó ní mélòó mélòó ìjọba, ṣé kò yẹ kí ìjọba lè ṣe yìí? Wọ́n ní pàgà, ẹ wò ó, ń tá a mọ̀ lámọ̀, ẹ mọ́ fẹ́ kankan tanná fún wa nítorí ẹ̀kọ́ kọlà ewé lọ́kọlà sí i. Rẹ́nu ọmọbìnrin sọ bẹ́ńbẹ́ yẹ kí ọ̀rọ̀ nù ròyìn wájú mi tó wípé Gumi ṣe bó ń lọ ṣàbẹ̀wò sí àwọn agbésùnmọ̀mí ńlẹ̀ yìí. Ìròyìn yẹn fẹ̀jú kẹ̀kẹ́ tó wípé Olúwa mọ̀ wá ṣàánú wa báyìí níbi tọ́rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wá dé dúró. Ìwé ìròyìn Daily Post olóògbé jáde láàárọ̀ òní. Omi tí mo tún rí bí gómìnà ìpínlẹ̀ Kaduna ni Malam Nasir El-Rufai, ó ń fapá jánu, bẹ́ẹ̀ ló mírí wípé inú ti ń bí òun. Wọ́n wípé ẹ pẹ̀lẹ́ bàbá, ẹ má jẹ́nu bí ó nínú ti ń bí òun, inú ti ń bí òun pé ààrẹ Muhammadu Buhari òun àti ẹ̀ ìkòkò ní gbomi kọ́gbẹ̀yìn àní kó tó gba sọsọ. Ó níbi tó dé dúró báyìí, kódà àwọn ò jọ wọ ṣòkòtò kan náà ni, nítorí irú kí ni eléyìí kó di pé àwọn èèyàn kàn máa kú sá, àwọn agbésùmọ̀mí ó máa ṣekú pààyàn, wọ́n máa jíyàn gbé, àwọn èèyàn máa ní ìfalarapa. Ó ní irú eléyìí ò yẹ kó máa ṣẹlẹ̀ o. Ó ní bí ààrẹ Buhari òun ti kìlọ̀ fún, òun ti pàgì kìlọ̀ fún pé bàbá, ẹ tètè wá ṣe tá a fẹ́. Ó ní ṣùgbọ́n tí ààrẹ Muhammadu Buhari bá kọ̀ jálẹ̀, tó bá kọ̀ jálẹ̀ tí ò ṣe tó yẹ kó ṣe, ó láwọn kó wàá gbé ìgbésẹ̀. Ìgbésẹ̀ wo ni El-Rufai wípé àwọn fẹ́ gbé? Nínú ìròyìn yìí, Daily Post ló gbé. El-Rufai ó wípé tèmi tí ń tòótọ́, òun ṣetán láti dáàbò bo àwọn èèyàn tòun. Ó ní tóun ó sì ṣe ni pé òun àtàwọn gómìnà gómìnà lórílẹ̀‐èdè Nàìjíríà làwọn ò rí dájú pé àwọn jọ gbé ìgbésẹ̀ akitiyan. Ó ní bó bá jẹ́ pé káwọn sáré lọ òkè òkun lọ kó àwọn tó lè wá gbèjà wa, lọ kó wọn wá sórílẹ̀‐èdè Nàìjíríà, ó láwọn ó ṣèyí, àwọn kan fọwọ́rọ́ ààrẹ Buhari sẹ́gbẹ̀ẹ́ ni pé ẹ kú ẹ bọ́ sẹ́gbẹ̀ẹ́, ń tó yẹ kẹ́ ẹ ṣe ẹ ṣe, ń tí ò yẹ kẹ́ ẹ ṣe ilẹ̀ ẹranjú kókó mọ́. Ó sọ bẹ́ẹ̀ yẹ kí ọ̀rọ̀, ó sọ bínú òun ti bàjẹ́ tó lórí àkọlù sọ́kọ̀ ojú irin eléyìí tí àwọn agbésùnmọ̀mí tí ń jẹ́ kí àdó olóró bú gbà sí. Ó wí pé ohun tó yẹni ló yẹni, ẹ wò ó, okùn ọrùn ò yadìẹ, ó ní tó bá yadìẹ kò lè yẹni tí ń fà á. Ìwé ìròyìn Daily Post olúgbìyàn náà jáde lówùúrọ̀ òní. Omi tó tún jáde síta ni wọ́n ti wí pé ǹjẹ́ lẹ́kẹ̀dẹ̀ mọ̀ pé àkójọpọ̀ àwọn tí wọ́n ti farapa tàbí tó ti gbẹ́mìí mì lórílẹ̀‐èdè Nàìjíríà báyìí, wọ́n ń lọ sí bí 4,000 lẹ́nu ìgbà tọ́dún yìí bẹ̀rẹ̀. Oníròyìn wá mí kanlẹ̀, ó ní àṣepara wa bí adìyẹ báyìí. Ìwé ìròyìn Punch ló gbé nínú àgbéta eléyìí tó jẹ́ ìwádìí tí àjọ tí mú èsì wá lórí ipò tí nǹkan dé dúró nílẹ̀ Nàìjíríà sọ wípé tèmi tí ń tòótọ́, iye èèyàn tí wọ́n ti pa tá a sì lákọọ́lẹ̀ rẹ̀ ní o, kì í ṣe léyìí tí ò sákọọ́lẹ̀ rẹ̀. Wọ́n ní iye èèyàn tí wọ́n ti pa lẹ́nu ìgbà tí a wọnú ọdún tuntun 2022 tá a wà yìí, wọ́n ní ṣe fẹ́ gbọ́, wọ́n ní wọ́n yìí ṣe kéré mi, ó jẹ́ 1,545 níye wọn. Wọ́n ní ẹ̀tún wá gbọ́ mi, àwọn tó jẹ́ pé wọ́n ti jí gbé, wọ́n ní wọ́n jẹ́ 1,321. Wọ́n ní ṣe tí ẹ̀ rí àwọn tí wọ́n fara pa, wọ́n ní wọn ló ń kà. Ẹ wá gbọ́ mi, nínú àlàyé ọ̀rọ̀ ni wọ́n ti ṣàlàyé. Wọ́n ní nínú àkọọ́lẹ̀ táwọn ṣe látọjọ́ kìíní ọdún, ìyẹn ọjọ́ kìíní oṣù kìíní ọdún 2022 táwa yìí lọ bá ọgbọ̀njọ́ oṣù kẹta ọdún 2022 táwa yìí bákan náà, oṣù 3 nu, wọ́n lòun làwọn ti ṣàkọọ́lẹ̀ yẹn o. Wọ́n ní ṣe wá gbọ́, pàápàá jùlọ àwọn ibi tákọọ́lẹ̀ ọ̀hún ti pọ̀ jù, wọ́n ní àwọn ní agbè àwọn ìpínlẹ̀ tí ń bẹ lápá ìwọ̀ oòrùn àríwá ilẹ̀ Nàìjíríà, àwọn bíi Kaduna, Zamfara, Katsina, Kebbi àti àárín gbùngbùn àríwá. Wọ́n ní àwọn bíi Niger. Wọ́n ní tèmi tí ń tòótọ́, ọ̀rọ̀ kọjá bẹ́ẹ̀ pẹ̀lú ìṣọwọ́sọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí èsùn kọ́kú eléyìí tó jẹ́ pé wọn ò rán yẹnikẹ́ni níṣẹ́, àwọn kan ṣekú pani lọ́ntìyàn ni. Wọ́n ní tèmi tí ń tòótọ́, wọ́n ní nínú àkọlù tó wà nílẹ̀ báyìí.
Wọ́n ní ó ti ju bíi àwọn èèyàn míì tí wọ́n tún ní wọ́n tún ṣe ṣàkọọ́lẹ̀ tó ju bí 100 lọ, jẹ́ pé àwọn náà gbẹ̀mí mì nínú àwọn àkọlù míì láwọn agbègbè míì. Wọ́n ní ẹ wò ó, ibi ọ̀rọ̀ dé dúró kì í ṣe kèrémí. Wọ́n yànnà náà gọ̀ọ̀rọ̀ bó ṣe wáyé àti lẹ́sẹlẹ́sẹ bí àwọn èèyàn ṣe kú, bí gbogbo ẹ̀ ṣe ṣẹlẹ̀. Ìròyìn yẹn ó fẹjú kẹ̀kẹ́ síbẹ̀ láàárọ̀ òní o. Ìyẹn bẹ́ẹ̀, àwògedengbe ọ̀dà ìyẹn ẹja kò ń bẹ̀. Ìròyìn kan tó tún wá fẹ́ farapẹ́, wọ́n ní ìkáyòkè bẹ́lẹ̀ nípínlẹ̀ kan ní Kaduna, ní àgbègbè Rigasa níjọba ìbílẹ̀ Igabi. Wọ́n wí pé ń ṣe ni wọ́n tún rí àdó olóró mi o. Wọ́n ládó olóró míì náà tún rí tí ìbá tún bú gbàù yàtọ̀ sílẹ̀ ìtàn ti kọ́kọ́ rí. Wọ́n ní lẹ́yìn wákàtí 24 iná tún rélé yìí. Wọ́n ní ṣe iléeṣẹ́ ọlọ́pàá nípasẹ̀ ikọ̀ eléyìí tí fi mú fílẹ̀ tí sì tètè mọ bọ́ǹbù rèé bọ́ǹbù kọ́. Wọ́n láwọn lè tètè ṣàwárí pé bọ́ǹbù rèé. Wọ́n ní wọ́n bá gbìyànjú láti bàjẹ́. Wọ́n ní ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn aráàlú ló tiẹ̀ ti fẹsẹ̀ fẹ́ ṣáájú ìgbà náà pé kójú ó má ríbi. Wọ́n ní gbogbo ara lògùn ẹ̀. Wọ́n ṣàlàyé pé ohun tó wá ń fa wàhálà kò bá ò lè káyòkè lóòrèkóòrè yìí, wọ́n ló ti fẹ́ mọ sú àwọn èèyàn sútẹ́. Wọ́n ní àdó olóró yẹn, wọ́n ní wọ́n wú e sínú láìlọ́ọ̀nù, ìyẹn ọ̀rá eléyìí tí ó jẹ́ ọ̀rá dúdú. Ha, ìròyìn ẹ̀ pọ̀, ó fẹjú kẹ̀kẹ́. Wọ́n lọ́mọ kékeré gan lórí wọ́n láwọn ọmọ kékeré lóò pé irú kí leléyìí tán lọ sọ fáwọn àgbà, àwọn àgbà wá lọ pé àwọn tọ́rọ̀ kàn. Ọlọ́run máa ṣàánú wa o lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìyẹn bẹ́ẹ̀, àwògedengbe òmíì tó tún wà wájú mi, ìròyìn ẹ̀ wípé àwọn agbésùmọ̀mí mọ̀ tún rèé. Wọ́n ní kò sú wọn o, kò sì rẹ̀ wọ́n. Agbésùmọ̀mí tó lọ yabo agbègbè kan Katsina. Ọjà kan ni wọ́n yabò, wọ́n ṣekú pa àwọn olókoòwò tó ń ṣòwò táwá sọ́jà. Wọ́n tún ṣe bẹ́ẹ̀ ṣèpalára fún ọ̀gọ̀rọ̀ àwọn míì, wọ́n tún já àwọn èèyàn kan gbé lọ. Iye àwọn tó jí gbé gan ni ò tí ì lákọọ́lẹ̀ lásìkò tá a wà yìí nígbà tá a fi ń kóròyìn jọ. Ìwé ìròyìn Punch ṣàlàyé làbárè. Wọ́n ní ń ṣe lẹ́yìn ẹni tó jẹ́ olókoòwò kan ní àwọn agbésùmọ̀mí tí ó ṣekú pa ní ọjà Yantumaki, eléyìí tí ń bẹ níjọba ìbílẹ̀ Danmusa ní ìpínlẹ̀ Katsina. Ìyẹn lánàá òde yìí náà ni o. Ìròyìn ṣàlàyé wípé àwọn agbésùmọ̀mí ọ̀hún ni wọ́n jẹ́ kí àwọn ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èèyàn farapa. Wọ́n ní ó tó èèyàn 7 tán sí ìṣàkọọ́lẹ̀ wípé ẹ wá bí àwọn wọ̀nyí wọ́n ti farapa lásìkò tí àwọn ará bí ya wọjà. Wọ́n ní ṣe ni wọ́n kó ọ̀kadà mẹ́rin wọlé tí ó sì jókòó sórí ẹ̀. Wọ́n ní gẹ́gẹ́ bí ohun tí agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Katsina sọ, ìyẹn SP Gambo Isa, ó fìdí ìṣẹ̀lẹ̀ múlẹ̀. Ó ní lóòótọ́ ni, ó ní àmọ́ èèyàn kan ni wọ́n ṣekú pa. Nígbà táwọn òròyìn ń bá àwọn aráàlú sọ̀rọ̀, wọn wípé wọ́n bí kì í ṣe èèyàn kan o, iléeṣẹ́ ọlọ́pàá ti ń parọ́ o, èèyàn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ó ní wọ́n ṣekú pa o. Wọ́n jí ọ̀gọ̀rọ̀ gbé káàtì ẹ̀ tí ìmọ̀ye wọn dàsìkò yìí, wọ́n jí wọn gbé lọ sí inú igbó ọba. Wọ́n ní ṣé ẹ tún fẹ́ gbọ́, àwọn méje nítòótọ́ ni wọ́n farapa. Ìròyìn ẹ̀ pọ̀ falafala ń bẹ̀. Ìwé ìròyìn Punch náà ló gbé síta láàárọ̀ òní. Òmíì tó tún wáyé, òun náà tún sọ̀rọ̀, ó wí pé ǹjẹ́ lẹ mọ̀ pé ní ìpínlẹ̀ Ondo, àrá sán, ó pààyàn mẹ́rin? Wọ́n wí pé ejò lọ́wọ́ nú. Àwọn kan ní irú kíwáre lèyí o. Ìwé ìròyìn Punch gbé. Wọ́n ní àrá kan mọ̀ ló dédé sàn tó sì ṣekú pa àwọn mẹ́rin. Wọ́n láwọn mẹ́rin yẹn, òun ló jẹ́ pé wọ́n ń ṣe ọmọ agbègbè náà. Ìyẹn agbègbè tí eléyìí sì ti wáyé ni wọ́n pè ní Àgọ́ Dàda, eléyìí tí ń bẹ ní ìjọba ìbílẹ̀ Àríwá Àkúrẹ́ nípínlẹ̀ Ondo. Wọ́n sọ pé àwọn ọ̀dọ́ ni àwọn tí wọ́n kú ọ̀hún jẹ́. Wọ́n ní eléyìí tó ṣẹlẹ̀ ni wípé ń ṣe ni òjò yẹn lọ́rọ̀ díẹ̀ bí ẹni fẹ́ rọ̀ bí ìgbà tí ò ní rọ̀, kó tó di wípé àrá sán, ó sì ṣekú pa wọ́n. Wọ́n ní ṣáájú, gẹ́gẹ́ bí ohun tí àwọn kan tí wọ́n dárúkọ ara wọn àmọ́ tán jẹ́ èèyàn agbègbè náà fi tó níròyìn létí, wọ́n wípé ẹ fẹ́ gbọ́, èdè àìyedè kan wáyé láàrin àwọn ọmọ onílùú àti àwọn tí wọ́n jẹ́ ará ilẹ̀ bòmíì tí wọ́n wọlé wá. Wọ́n ní èdè àìyedè tó ṣẹlẹ̀ yìí, kí ni ó máa wá tẹ̀yìn ẹ̀ yọ? Wọ́n náà tẹ̀ tí kọ́kọ́ bá wọn pẹ̀tù sí tí gbogbo ẹ̀ ti tán o. Wọ́n ní kò pẹ́ làrá sán tó sì pa àwọn mẹ́rin. Lọ́wọ́ kan náà ni wọ́n ní àwọn oníbílẹ̀ wọ́n lọ bẹ̀ láti lọ ṣe àwọn ètùtù àti àwọn tó yẹ kán ṣe nítorí irú àkọlù bẹ́ẹ̀. Wọ́n ní ṣùgbọ́n àwọn mọ̀lẹ́bí àwọn wọ̀nyẹn, wọ́n náà fapá jánu.
Ṣùgbọ́n nígbà tí wọ́n máa bá iléeṣẹ́ ọlọ́pàá sọ̀rọ̀, agbẹnusọ wọn Fúnmiláyọ̀ Ọdúnlámì òun ló ṣàlàyé wípé ẹ wo, kò sí rògbòdìyẹ, àwọn ọlọ́pàá ti wà ńbẹ̀, wọ́n sì ti mú kí ohun gbogbo kó lọ rọlẹ̀ wẹ̀sì tí ò sì sí ṣòro. Ìròyìn afẹ́jú kẹ́kẹ́ tó ń wí pé ikú ọ̀hún ó dàbí ẹni lọ́wọ́ ná. Ìwé ìròyìn Punch náà ló gbé jáde láàárọ̀ òní. Ìyẹn bẹ́ẹ̀, àwògedengbe lákòótán, ẹ jẹ́ mú ròyìn eléyìí fún yín. Ìròyìn ẹni sọ pé ẹ mọ́ kú, ojú òpó dí, ikú yípa bírí, abírí kú, ikú yípa bìrì, abìrí rọ̀rùn, ikú dóró àrẹ̀múrelẹ̀. Ìròyìn iwájú mi, Daily Post ló gbé, The Punch gbé, Platform Times gbé, The Nation gbé, Vanguard gbé, gbogbo àwọn ìwé ìròyìn ilẹ̀ wa ló gbé lónìí, nítorí ìlú mọ̀ọ́ká kan ni tó jẹ́ òǹṣèré onítíátà adẹ́rìn-pẹ̀kẹ́ òṣónú Dẹ̀jọ́ Túnfúlù, ó ti jáde láyé, ó ti kú ò nílẹ̀ ìpẹ́. Ìròyìn fi yé ni nínú ìwé ìròyìn Daily Post wípé ìlú mọ̀ọ́ká ni Dẹ̀jọ́ Túnfúlù ó ti dágbére fáyé, eléyìí tí Kúnlé Afod tó fìdí ẹ̀ múlẹ̀. Lọ́wọ́ kan ni wọ́n ṣàlàyé pé ọ̀kan lára àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ lórí rédíò, ẹni tó pọ̀ ń jẹ́ Adéyẹmí Ọlábọ̀dé, ó ní ó kàn déédéé kọ sójú òpó Facebook rẹ̀ tó sì ṣàlàyé bẹ̀ pé òun kàn déédéé rí àwòrán kan tí ń sọ wípé Dẹ̀jọ́ ti kú. Ó ní lòun bá tètè mú aago láti pè é pé irọ́ o. Ó nígbà tó ọmọ rẹ̀ ó pè, ó lọ́mọ rẹ̀ wípé bàbá òun ti jáde láyé. Ó ló dùn jọjọ nítorí láwọn nǹkan táwọn ti jọ wò, àwọn ìlérí kan táwọn ti jọ ṣe, àwọn èrò kan wà táwọn ti jọ rò fún ìtẹ̀síwájú rẹ̀. Ó ló dùn jọjọ pé kò ní lè wá símúṣẹ. Ó léléyìí pọ̀ jù, ó lè yàn ńlá lọ nílẹ̀ yìí. Ìwé ìròyìn Daily Post òun ló gbé. Ó ní pé ọjọ́ jìnnà síra o. Ìyẹn bẹ́ẹ̀, àwògedegbe, ìwé ìròyìn Daily Post ló gbé láàárọ̀ òní. Ẹ wo àwọn ìròyìn yẹn, mo ti kà á jáde fún yín láàárọ̀ òní. Ẹ já bẹ̀rẹ̀ sí máa yànnà náà ní abala kejì. Ẹ má wàá gbàgbé lákọ̀ọ́kọ́ náà, lójú òpó ti Facebook wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, kẹ́ ẹ like, ẹ pín fáwọn ẹlòmíín kọ́ mọ tẹ̀ ń gbádùn níkànnì yìí. Ẹ̀wẹ̀, ẹ bọ́ sójú òpó Facebook, tẹ̀ ẹ bá débẹ̀, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ̀sí ń wò lọ́wọ́ ìsàlẹ̀ amóhùnmáwòrán yín ò lẹ́tẹ̀ láti fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ọ̀dà ìyẹn bẹ́ẹ̀, àwògedengbe. Nínú àwọn ìròyìn eléyìí tá a bẹ̀rẹ̀ sí jọmọ́ yiri ẹ̀wò láàkó yìí, ó ní eléyìí tó ní nǹkan ṣe pẹ̀lú ọ̀rọ̀ tí Reno Omokri tó sọ jáde. Reno Omokri sọ̀rọ̀ tó sọ ṣó burú jù ni? Ṣé rọ́ ló pa ni àbóòtọ́? Reno Omokri ó wí pé ìṣèjọba ààrẹ Muhammadu Buhari ló buwọ́ lu àkọlù tó wáyé sí ọkọ̀ ojú irin. Ó nà ń bẹ́, ó yànnà náà. Ó ní ẹ̀yin bó ń bá parọ́, ó ní ẹ̀yin náà máa fojú yín wò, ẹ́ máa fi orí yín rò náà, ẹ̀yin náà máa bó ń ká lọ lórí ẹ̀. Reno Omokri wípé tèmi ti ní tòótọ́, ìjọba ààrẹ Muhammadu Buhari ó mọ ibi táwọn ará bíwọ̀ ní kọ̀fẹ́ sí nǹkan kan sí ni. Ó ní ṣe bó mọ bó ti tọpinpin Nnamdi Kanu lọ Kẹ́ńyà tó sì rú wálé ní pàkàyàká. Ó ní kò mọ síbẹ̀. Ó ní ẹ wo Ṣèyí Gumi, ó ní ìyẹn mọ bó ti lè máa ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn agbébọn tí wọ́n tún jọ máa fara rora. Ó ní ṣé ìjọba wa fẹ́ sọ pé àwọn ọ̀mọ̀nà táwọn lè gbà lọ síbi táwọn aráabí wà ní kán sì yanjú wọn lẹ́yọ̀ sọ̀kà. Wọ́n ní kí ló dé tó bẹ́ẹ̀? Ìjọba ààrẹ Buhari, wọ́n ní kò fẹ́ ṣe nǹkan kan ni. Reno Omokri sọ̀rọ̀. Àwọn kan náà sì wí pé Sunday Igboho ní ààrẹ Buhari lè mọ lé kàbàkàbàkà gbólé lórí. Ẹ̀mí sì ń ṣòfò. Ẹ wòye èèyàn tá a ní pé wọ́n ti ṣekú pa lọ́dún yìí nìkan látọwọ́ àwọn agbésùnmọ̀mí. Ẹ wòye wọn, eléyìí tá kọ́lẹ̀ wà fún ní o, báà bá yọ kúrò mẹ́ẹ̀. Eléyìí tá kọ́lẹ̀ wà fún ní tán bá yọ kúrò mẹ́ẹ̀. Nínú àwọn tí ó jẹ́ pé wọ́n ní àwọn agbésùnmọ̀mí ṣe pa lẹ́nu ìgbà tá a bẹ̀rẹ̀ ọdún yìí, oṣù kẹta la ṣẹ̀ṣẹ̀ lò tán, oṣù kẹta la ṣẹ̀ṣẹ̀ lò tán. Ẹ wo iye ẹ̀mí tó tó fẹ́, ẹ wo iye àwọn tí wọ́n ti jí gbé, iye àwọn tó jí gbé gan òtí ẹ̀ tí ì lákọ́lẹ̀ gan báyìí. Nítorí tá a bá ní ká gbé yẹ̀wò, wọ́n pọ̀ o.
Mo ka ìròyìn kan eléyìí tó ń sọ̀rọ̀ nípa àwọn tí wọ́n jí gbé. Àwọn èèyàn wọn kan, wọn ò lè jẹun, ìyẹn níbi ọkọ̀ ojú irin, ìbúgbà ọkọ̀ ojú irin eléyìí tó wáyé. Wọn ò lè jẹun, wọn ò lè ṣe kankan lásìkò yìí. Ṣé nǹkan tó dùn mọ́ nínú ni nígbà tí èèyàn bá rí ara ẹni, èèyàn ẹni eléyìí tó jẹ́ pé wọ́n kàn déédéé jí gbé tàbí tó ti ṣekú pa, tí lè ṣe pé bí ọjọ́ kú ẹ̀ ti pé? Irú kí gbogbo wọ̀nyí lórílẹ̀‐èdè Nàìjíríà? Irú kí leléyìí gan níbi tá a bára wa? Kí ló ń gbé wa dérú ibi tá a bára wa yìí ná? Ààrẹ Buhari sì rèé, ọsọ pàkọlùkè bí ẹni tí òrí ti ń lọ, bí ẹni tí ọmọ ti ń lọ. Nítorí bẹ́ẹ̀ la lè pé kí ló fẹ́ gbà yín láti lọ yanjú àwọn aráabí níbi tó ń fara sìnkú pamọ́ sí? Ṣé àwa fẹ́ sọ pé rọ́ọ̀nì rẹ nu ọmọ kiri pa ni? Ṣé rọ́ọ̀nì rẹ nu ọmọ kiri pa ni? Láyé ìgbà kan wọ́n ti ní wọ́n máa ń fìjọba yẹn ìjọba ni. Láyé Goodluck, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí pariwo, wọ́n kégbe ètò ààbò yóò dá o, kíní kan ò ṣe o. Ayé Buhari báyìí, ṣe tún ti rí ní tó ṣẹlẹ̀? Ìbò 2023 ló dùn àwọn èèyàn jù báyìí. Òun ló ká àwọn olóṣèlú kan lára lásìkò tá a wà báyìí bọ́n ṣe fẹ́ dépò yẹn. Kí wàá lòdì? Kí ló ṣẹlẹ̀? Kí lẹ̀ṣẹ̀ tá a ṣe àwọn ìjọba orílẹ̀-èdè Nàìjíríà? Kí la ṣe fún wọn ganan tó wò pé n tó tọ́ sí wa lórílẹ̀-èdè rèé? Àwa di orílẹ̀-èdè tó jẹ́ pé àwọn èèyàn wá ń wò wá, wọ́n ní ẹ̀ ń sọ àgbàdo mọ́fùrọ̀ ni ó da ládìgbò àdá díẹ̀. Àwọn orílẹ̀-èdè àgbáyé wọ́n wá kàn ń wò wá, wọ́n fi wá ṣe lẹ́yà. Ilẹ̀ UK yá ń pariwo fáwọn tiẹ̀ pé wá bí o, ẹ fẹ́ gbọ́ mi, orílẹ̀-èdè méje kan wà, ìpínlẹ̀ méje kan wà lórílẹ̀-èdè Nàìjíríà, ẹ jọ̀ọ́ ẹ má débẹ̀ o, ẹ tiẹ̀ kú òun gbogbo règbèrègbè bẹ̀ yányán. Sókọrin là ń sọra wa o. Kò wá sí tí a fẹ́ dáwọ́lé lórí mọ́ lábẹ́ ìṣèjọba ààrẹ Buhari tó jẹ́ pé ó yọrí. Ẹni Chicago, ẹ wo ti bọ́ọ̀lù eléyìí tí wọ́n kọ́ gbá kọjá ti ilẹ̀ adúláwọ̀ tí wọ́n ṣe. Ṣebí ńgbà rẹ pè hàn tó pè wọ́n tán tó ní ẹ̀ lóo bó o ní tó ní kí gbogbo àwọn agbábọ́ọ̀lù wọ́n ti ṣàṣeyọrí bọ̀, wọ́n ti ṣàṣeyọrí bọ̀, ńgbà òkú gẹ́gẹ́ tó kí ló tẹ̀yìn ẹ̀yọ́ ńgbà náà? Ṣé ẹ gbàgbé? Àpèrè wa ń Giant of Africa, ká má lè pegedé fún ife ẹ̀yẹ àgbáyé, ká má lè qualify láti lọ gbá World Cup eléyìí tó fẹ́ wáyé Qatar. Ó wáyé tán, inú bí àwọn èèyàn wá bọ́ sórí pápá nílùú Àbújá, ní pápá ìṣeré Moshood Abiola, wọ́n bẹ̀rẹ̀ sí dá gbogbo lẹ̀rú, dá gbogbo ẹ̀rú, dá gbogbo ẹ̀rú. Wọ́n ṣe ní ìdàrú. Inú àwọn èèyàn ò dùn tá a bá fẹ́ tara wa jẹ. Àní mo tún bọ̀ lónìí níbi iṣẹ́, mo kàn ń wò ó bí mo ṣe ń lọ, táwọn ọkọ̀ míì náà ń bọ̀ tí wọ́n ń ṣe. Tí n bá sọ fún yín pé ojú àwọn èèyàn lè pa ni, àwọn èèyàn díjú má gbárí ni, ẹlòmíì gan tiẹ̀ ṣépè fẹ́ lómi lójú títì. Ó jẹ yóò kánú ni ó rí bẹ́ẹ̀ fún. Gbogbo nǹkan tí wà nílẹ̀ Nàìjíríà yìí gan, ó sú ni sútẹ́. Ò lè ló fẹ́ rìn lójú òfurufú mọ́, ogun ni. Bó o ló fẹ́ rìn lórí ilẹ̀, ọ̀ràn ni. Bó o ní òkè o, ẹ o tiẹ̀ pẹ́pẹ́sẹ́ omi ọ̀rọ̀ wá dé dúró báyìí gan, ẹ ojú òpó orin ló fẹ́ gbà á. Láàárín ọdún ìṣòwò tí wọ́n tóbi mẹ́ta tó ti ṣẹlẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ tí ojú òpó orin ni. Àkọ́kọ́, wọ́n ní epo dédé tán mọ́kọ̀ ojú òpó irin, ọkọ̀ ojú irin ní Nàìjíríà ń bí lópòpónà Èkó sí ìlú Ìbàdàn. Epo tán, ẹ dúró kí náà wò, epo tán nínú ọkọ̀ tírẹ́nì. Ẹ̀yin tẹ̀ wá nínú òyìnbó tẹ̀ ń wò wá, ṣé ó ti ṣẹlẹ̀ rí lọ́dọ̀ yín kẹ́pọ̀ tán sí inú ọkọ̀ tírẹ́nì lójú ọ̀nà? Ẹ̀yin ti gbọ́ rí? Nàìjíríà mo ti kọ́kọ́ gbọ́ ń tèmi o. Kò mọ́ síbẹ̀ nìkan, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí wá pàjá nígbà pé báwọn agbébọn bá lọ ṣàkọlù sáwọn ará bí ń kọ́, tí kinní kan bá lọ ṣẹlẹ̀ sáwọn ará bí ń kọ́. Ìmíì tó tún ṣẹlẹ̀ tí àwọn ará agbésùmọ̀mí tí wọ́n lọ gé ojú òpó reluwé, wọ́n gé irin yẹn nítorí pé kí ọkọ̀ ojú irin tó bá bọ̀ kó lè ya dànù. Ìkan sì ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ọdún yìí náà ni nílẹ̀ Nàìjíríà. Yàtọ̀ sílẹ̀ tó tún ṣẹlẹ̀ eléyìí tó nìkan ṣe pẹ̀lú ti àdó olóró tó tún sọ sí tó ti rì mọ́lẹ̀ sí ojú òpó irin tó padà dá wàhálà lẹ̀.
Tọ́gọ̀rọ̀ àwọn èèyàn ti gbẹ́mìí mì báyìí. Kí la wá ń sọ? Ṣé ti ọkọ̀ ojú òfurufú tó fẹ́ gbéra tí ò tó láǹfààní àti gbéra mọ́ la fẹ́ sọ ni, eléyìí tó wáyé ní Kaduna? Ṣé táwọn tán dá lọ́nà nílẹ̀ yìí la fẹ́ sọ ni? Ìròyìn onígbé gbogbo ẹ̀ tán níbi tó dé dúró. Ṣé lè tó ń ṣẹlẹ̀ sáwọn èèyàn tó tún súnmọ́ àwọn èèyàn tèèyàn téèyàn ń gbọ́ lèèyàn tó fẹ́ sọ ni? Ẹ̀rí bó ti sú mi sútẹ́. Àwọn tó ń bẹ lókèèrè tán bá máa sọ̀rọ̀, wọn láwọn ò wálé o, àwọn ò wálé o, àwọn ò wálé o, kí làwọn fẹ́ lọ ṣe ń lé? Ẹnìkan sọ, ó ní ó ti pé ọdún 23 tó ti wálé kẹ́yìn, pé òun sì ní wálé, kò tiẹ̀ wù láti wálé. Mo mí kanlẹ̀, mo ní yù sí ṣe rí nǹkan gbìtìsọ̀jọba Buhari tó sọ nǹkan dà ilé. Ẹnìkan pè wọlé sórí ètò wa kan lọ́dún yìí náà ni, tó ní ilẹ̀ Amẹ́ríkà bí nǹkan ló ń gbé sí Amẹ́ríkà bí UK. Ó wí pé òun o, látìgbà tí Buhari ti dépò, òun ò wálé, kódà òun ò tiẹ̀ kọ́ ọmọ wálé, àwọn ò tiẹ̀ wá yọjú sílé, débi pé àwọn ò tiẹ̀ wá àwọn yọjú sí mọ̀lẹ́bí kan lásìkò yìí. Ó ní kì í ṣe gbogbo wà wọ́n wá, ṣùgbọ́n nígbà táwọn wo pé bí ọba wọn lè jí ọ gbé àjà wọn tó wà gbé àwọn arókè òkun rèé, wọ́n gbé kí làwọn ń sọ? Ijó làwọn ṣe lè dà ojoojúmọ́ bí ẹkún àkọ́kọ́ jẹ́. Buhari sì rèé, kò rí yẹn rò. Ètò ìlera àní, ètò ẹ̀kọ́ kò sí. Àwọn ìṣèjọba wa, wọ́n kọ́ ọmọ tí wọ́n ìwì ìlú òyìnbó, wọ́n fẹ́ nǹkan kan ṣe wọ́n o, bóyá nǹkan ń ṣe wọ́n lọ́rùn, ṣe wọ́n lẹ́sẹ̀, tàbí ṣe wọ́n nínú àgọ́ ara, ìlú òyìnbó níhì. Owó òlu, owó wa bí tẹ̀ lọ ń kó fún wọn nílùú òyìnbó, kí ló tẹ̀ lè ná sí bí ká fi gbèlú wa lárugẹ? Èmi ẹnu àìpẹ́ yìí, sọ́sẹ̀ 2 sẹ́yìn àbí nǹkan kọ́lá rẹ̀, Muhammadu Buhari tó tún gba ilẹ̀ UK lọ, ó lọ sọ pé òun lọ gbà tọ́jú. Obiano eléyìí tán mú ní pápákọ̀ òfurufú lẹ́yìn ìgbà tó ṣèbúra wọlé fún Sòlúdò tán lẹ́nu àìpẹ́ yìí ní Anambra, tó gbéra ní wákàtí díẹ̀ tó búra wọlé fún, tó gbéjọba lẹ̀ tán, tó fẹ́ sá kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà, táwọn àjọ EFCC fi gbá mú. Ṣe nígbà tó náà sọ̀rọ̀, ó lóun sáré lọ láti lọ gbàtẹ́jú lókè òkun ni. Ó lè gbàtọ́jú ìpínlẹ̀ tiẹ̀ tó darí fọ́pọ̀lọpọ̀ ọdún. Kí lẹ wá wò? Ẹ dẹ̀ mọ̀ ìkànnì yín, kì í ṣe pé ẹ mọ̀, ẹ mọ̀, ẹ mọ̀, ṣùgbọ́n àpò ara yín ńlẹ̀ mọ̀. Mo máa ń sọ, oríṣi èèyàn méjì ló wà ń kó ìṣèjọba wa: ẹni tó fẹ́ wọpò tàbí tó ti wọpò láti wá kó owó jẹ ní ìsìn, ẹnì kejì ní ẹni tó ti wọpò láti wá kówó ìsìn jẹ àti tọjọ́ iwájú. Àwọn tá a nílẹ̀ nìyẹn. Ẹgbẹ̀lẹ́mùkún mílíọ̀nù náírà lẹ́mọ̀ gbọ́, bílíọ̀nù náírà lẹ́mọ̀ gbọ́, bílíọ̀nù dọ́là, mílíọ̀nù dọ́là lẹ́mọ̀ gbọ́. Kí ló dé? Kí ló dé? Ṣe rí ijọ́ tẹ bá lé àwọn èèyàn wọ̀nyí kan ògiri, tí wọ́n bá sún padà, tó kọjú padà sí ìjọ yẹn lẹ́mọ̀, ó déjọ́ kan lónìí. Tèmi tí ń tòótọ́, ẹ jẹ́ máa sẹ́nu ró níbi tí mo bá dé yìí. Ẹ jẹ́ mú kan mọ́ ọ̀rọ̀ El-Rufai, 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 gómìnà ìpínlẹ̀ Kaduna, òṣìṣẹ́ ìjọba fapá jánu báyìí. Ebe mọ̀rọ̀ sọ nígbà kan tí ìjọba ààrẹ Buhari ò tí ì gba kò gbà náà, ó ní ẹ ti fún ìjọba tó wà ń pòǹgbà yẹn láyé Goodluck ní ìlànà tó yẹ kán tọ̀ láti fi yanjú ìmẹ́ ètò ààbò, ìfinilápẹ́ àwọn agbésùmọ̀mí. Ó ní wọn ò tẹ̀lé ní. Mo rántí fídíò yẹn dáadáa. Ó ní wọn ò tẹ̀lé, ṣèbó sọ bẹ́ẹ̀. Ó wá pariwo fáwọn oníròyìn mọ́ ẹ pé kán jẹ́ káwọn èèyàn fún yín láàyè kẹ́ débẹ̀, pé wọ́n á rí i pé lọ́wọ́ kan lẹ́yìnjú ẹ̀. Ṣèbí ńgbà tẹ́ débẹ̀ báyìí, ṣé ó wá sàn ní àbó tún burú? Ẹ wò ó, ẹ lè tàn wá, Olúwa ó ṣe gbogbo ẹ̀rọ rùn. Ẹ wá ìmọ̀ọ́dé mọ̀ọ́gẹ́ ìpéǹpéjú làlà fìlà wọ́n ní fìlà bá kọjá péǹpéjú adìbàbà, ṣé ò sí nǹkan gẹ́lẹ́gẹ́ ọ̀gbọ́dọ̀ kọjá péǹpéjú. Bí Múnira bá wégele ni tàbí ìfẹ́ tó bá kọjá péǹpéjú adìbàbà, wọ́n ní ṣé kò sí nǹkan. Ẹ wo ibi láti máa sẹ́nu ró níbi tá a dé dúró. Yóò yẹ wa, kò ní yẹ ẹlẹ́ ànífàkà kan jẹ, kò sì ní jẹ́ bẹ́ẹ̀, kò ní tọ́lé wa lọ́ọ̀dẹ̀ yìí. Ibi gíga láàmú lọ lọ́jọ́kọ́jọ́, yóò mọ̀ ju wa ṣe o, àmì àṣẹ Èdùmàrè. Láìpẹ́ láì jìnnà, ẹ láǹfààní láti máa pàdé Bàbá Gbàgede Ìmọ̀ fún rẹ̀ lórí ètò lọ́wọ́ kan náà. Ẹ láǹfààní àti pàdé èmi náà lórí ìròyìn àpapọ̀ àti ìròyìn àgbáyé.
Eléyìí tí ẹ láǹfààní láti máa wò ròkòsò tá a tún máa jábọ̀ bí ṣe ń lọ fún yín jákèjádò àgbáláyé àti lórílẹ̀‐èdè Nàìjíríà. Tiwa ní tiyín ní tòótọ́, a nífẹ̀ẹ́ yín bẹ́ẹ̀ ṣe ń wò wá rokoṣo lóòrèkóòrè. Ẹ túbọ̀ máa dúró tì wá, ẹ máa nífẹ̀ẹ́ wa. Wọ́n ní ẹ̀yìn ẹ̀lú ló larú, ẹ̀tù ló ní ìbọn, kété ló lomi, èjìká ló lẹ̀wù. Ẹ̀yin lẹ́ni wá o, àwa la ní yín o, nítorí pé ẹ̀yin lè yan wa, àwa lè yan yín. Péyàn ò jẹ́ tẹni kì í wò kàn ní ẹni. Ìfẹ́ wa lẹ́ni tẹ̀ fi ń wò. Ẹ ṣé púpọ̀, yóò jẹ́ wá kò ní yẹ̀ lẹ̀ ẹ̀ ní fàkà kan jẹ́ kò sì ní jẹ́ bẹ́ẹ̀. Olúwa tóbi lọ́ba Fásùgbà ló kọ́ mi láàkó àwẹ̀ yìí. Abdultóbi Fàṣùgbárùdín ló kọ́ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́tún máa ń pè mí àti kà á fún yín lóní bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ tún máa gbọ́ lóní bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ó dìgbà kan náà lóní bẹ́ńbẹ́yẹ́kẹ́.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.